Olóyè, ẹ kú àmójúbà mú gbogbo ọ̀nà, ẹ kú àlejò ẹsẹ̀ ipá òrókù, ẹ kú àlejò òdì. Wọn ní ẹjẹ́ àti ibi ìsáná kíyèsí oògùn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rìírí gbàǹkangbì ló ń fojoojúmọ́ ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Kówó àti orílẹ̀-èdè àgbáyé. Ẹ dúró, kí ni ká ti pe ti bàbá tí ń fọmọ ẹ̀ sẹ́só? Ǹjẹ́ kí ni ká ti pe tọmọ tí ń fáwọn òbí ẹ̀ ṣètùtù ọ̀la? Ó pàkàṣọ, ẹni tó kàn ló mọ̀. Ìkànnì alára gbàyídá Al-Iyamoye TV and Radio ti wá tẹ́ pẹpẹ ètò kalẹ̀ láti má bàa jẹ́ kí tí ikú wa ó di sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń jẹ́ ká mọ̀ pé lóòótọ́ láyé pé gbà. Ayé pé gbà, ètò ìṣẹ̀lẹ̀ ìrírí ayé tí yóò máa dé sétí gbọ̀nyìn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday àti ọjọ́ àbámẹ́ta Sátidé, bẹ̀rẹ̀ ní déédéé aago 7 àṣálẹ́ títí di 8 pẹ̀lú ọmọ yín ní Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú. Ẹ wò ó, ayé pé gbà lóòótọ́, ìpàdé dorí ètò torí ọgbọ́n ọlọ́gbọ́n báyìí la fi ń kó ara ẹni.
Ayé wọnú òkùnkùn bírí bírí, ohun gbogbo dòkùnkùn bírí bírí bírí. Kí ni mo ṣe?
Ifá orí mi rèé. Ifá àyà mi rèé. Ẹlẹ́rìí ìpín ẹdú orí mi rèé. Mo kí gbogbo babaláwo ayé láṣálẹ́ tòní. Mo kí gbogbo ẹ̀yin oníṣègùn. Mo kí gbogbo ẹ̀yin alábàámúdá ayé pátá. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dà kí n tó dà láṣálẹ́ tòní. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ kó tó di pé mò ń tẹ̀ láṣálẹ́ tòní.
Ire ọmọ ṣẹ̀ṣẹ̀ ẹ̀yin tẹ́ bá.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ́wọ́ kan mò ń yẹ̀wò. Mo kí gbogbo ẹ̀yin oníkùnkùn. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin láṣálẹ́ tòní. Ẹ jẹ́ ń lọ rí kí n túbọ̀ rí láṣálẹ́ tòní, ẹ má jẹ́ n fi fẹ̀kùfẹ̀kù àyà sọlẹ̀. Alámẹ̀dẹ̀ ọmọ rẹ̀ mú ló kọ tẹ́mi yìí jẹ́. Ẹ wúrí lónìí máa wí, ẹ wìrì lónìí máa wì, màrùmàrù ní sorógùn ọkà sọsọsọ lónìí máa sọ. Mo torí àròyé mo fàkàràǹbù sí, mo torí ẹjọ́ mo fàtúbọ̀ bu ẹnu, ẹnu mi ti fẹ́lẹ̀ rẹ̀ kẹ́ mi dàpọ̀. Ìbà lọ́wọ́ ìbà lónìí lọ́wọ́ ẹyẹ làwọn àjàgùdùgbò tí bá wọn bológbò láàjì. Ike tèmi ò jọ tọ́ya, ẹ má gbé fọ́ya, òǹgbà kan mi ò jọ tòṣà, ẹ má gbé mi fún òṣàlá.
Ire ọmọ ṣẹ̀ṣẹ̀, ire owó yọ̀yọ̀ o, ire ọmọ ṣẹ̀ṣẹ̀.
Ìwọ náà lọ rèé darapọ̀ mọ́ mi lójú òpó Facebook láṣálẹ̀ tòní.
Alẹ́ bá lówó tọmọ mi rèlé.
Ìyámọ̀yé TV and Radio ní lójú òpó Facebook. Bó o bá tẹ̀ síbẹ̀, ó máa rí mi wò live and direct láṣálẹ̀ tòní. Má gbàgbé orí ètò Ayé Pígba, ibẹ̀ náà ló ti láǹfààní àti bá mi láṣálẹ̀ tòní. Ẹ sọ fẹ́ni tó já wọnú yàrá yẹn pé ò sí yàrá wọ̀, ẹni ó wà nǹkan fìdílé tàbí kó fìdílé nǹkan kó sì tẹ́pa sójú ìwòran tó ti ń wò mí.
Alẹ́ tòní, ẹ dákun, ẹ bá mi pín kó tó lọ fà á. Ogún ò gbọ́dọ̀ jẹ́ dìgbòlugi lájà. Àfèrèbòjò ò gbọ́dọ̀ gbọ́ lọ tà mí. Èkúté ilé ò ní bá wọn jẹ kán. Ẹnumẹ́ládàá wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn. Ẹ̀fún ò gbọ́dọ̀ fún mi, èdè ò gbọ́dọ̀ dì mí.
Adé.
Mo kí gbogbo ládéládé tó ń gbọ́ mi láṣálẹ̀ tòní.
Olóyè apẹ́nìgà. Adé ọba apẹ́ o. Àwọn olóyè apẹ́nìgà.
Mo kí gbogbo ẹ̀yin ìjòyè pátá.
Olóyè ẹ ó fi ga ọba sóríire.
Mo kí gbogbo ẹ̀yin ajúnilọ. Mo sì bà lọ́wọ́ àwọn tí mo tara wọn jáde láṣálẹ̀ tòní. Ẹ jẹ́ ń lọ rí kí n bọ̀ rí, ẹ má jẹ́ n fi fẹ̀kùfẹ̀kù àyà sọ̀lẹ̀. Olúfìdí òkè ló ní ẹ máa forí gbogbo ẹ̀jẹ̀ mi, gbogbo tí n bá sọ láṣálẹ̀ tòní tó bá kọwọ́ kan àbò, ẹ má yẹ̀ mí lọ́wọ́ rẹ̀. Ọmọdé yìí máa jẹ kó mọ̀ ra lọ́wọ́. Bí kọ̀ǹkọ̀ bá sẹ̀ láyé odò, ọmọ ẹja ni wọ́n fi bẹ̀. Ẹ wò ó, lálẹ́ òní ọ̀rọ̀ bọ́ díẹ̀, àmọ́ ẹ kúkú ti máa bá a ti ṣe máa ṣe.
O ayé yín.
Ayédòbí.
Ayé pégbá lápètò ètò láyé pégbá.
Adarí wùn.
Ẹgbọ́n, mélòó gan láyé ọ̀hún tá a fi ń pè ní igba? Ẹgbọ́n, ẹ̀ka mélòó gan láyé ọ̀hún ní tá a fi ń pè ní igba?
Ayé yín.
Òkè ẹ̀yìn lógún ni.
Ayédòbírí pọ̀.
Ẹ̀yin sọ pé ò tó gún.
Èèyàn.
Ọ̀dà SMB sọ pé igba ní tòótọ́.
Alágbèrè ojú.
Díjà sọ pé ó ju igba lọ. Ọ̀dà kò burú. Ìtẹ̀mí sámọ̀ ni wípé ayé kan yìí tá a wá òun náà là á wà á.
Alágbèrè ojú.
Èmi ò sọ tàkúdà àyà, èmi ò máa ń pa yín. Ṣùgbọ́n sẹ́rí kan yìí tá a wá.
Ògiri gidi o.
Ẹ jẹ́ àlò dáadáa torí ní tá a bá ṣe báyìí òun ni wọ́n máa ròyìn lẹ́yìn wa. Ayé má ṣe mí, má sojú tó ń wò mí láṣálẹ̀ tòní. Ayé má ṣe mí, má sàwọn etí tí ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé láṣálẹ̀ tòní.
Ayédòbírí po ẹ wò wá e.
Ọmọ alárè ti díẹ̀ jẹ́ máa ṣeré, ọmọ elédè ti díẹ̀ tó jẹ́ máa wí nsò.
Ògiri gidi o ayé yín.
Lórí ètò tá a pè ní Ayé Pégbà láṣálẹ̀ tòní.
Ẹ wò wá èèyàn.
Ẹgbọ́n, níbo gan-an là ń lọ ní pàtó?
Alágbèrè ojú.
Kó tó di pọ́pọ́ ètò yìí ó ṣí láṣálẹ̀ tòní, ẹ bá ní pèrò sọ́kọ̀ yìí.
Gidi o ayé yín.
Ẹ bá ní pín káàkiri àgbáńlá ayé.
Ayédòbí.
Ẹ jẹ́ káwọn èèyàn ó rẹ́kọ̀ọ́ kan àbí méjì tó ń dì.
Èèyàn.
Lọ́ọ̀rẹ́ darapọ̀ mọ́ mi lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook láṣálẹ̀ tòní.
Ojú.
Ala Ìyámọ̀yé TV and Radio ní kó o tẹ̀ sí àbẹ̀. Ó máa rí mi wò live and direct kétékété.
O ayé yín.
Má gbàgbé nọ́mbà 9 Solanke Street, Lábíọ́lá Way, ibẹ̀ láta kàn mọ́lẹ̀ sí tá a ti ń da kékeré lùkì.
Adarí wùn. Alágbèrè.
Ó ti rí mọ́sálásí ọ̀sán funfun báláwo. Orí òkè mọ́sálásí ọ̀hún, ibẹ̀ la lẹ́fù gbàgbó sí.
Ògiri o ayé yín.
Ẹ wò ó lálẹ́ tòní. Agbẹ́sẹ̀kẹ̀rẹ̀ lábàrá yóò pọ̀tọ̀ fún ẹ, àmọ́ kó tó di pé ń ṣe bẹ́ẹ̀, ń lọ rèé dẹ́ka ìpolówó ọjà kí n lọ rèé gbẹ́kẹ̀rẹ́ kàbí méjì.
Wá èèyàn.
Mo ní bá a ti máa ń ṣe ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ náà.
Adarí wùn.
Bá ti láǹfààní àti pàdé.
Alágbèrè ojú.
Ẹ mọ̀ pé lẹ́yìn ìgbà ń bá dé láti ẹ̀ka ìpolówó ọjà nítorí wọnú agbami ètò tá a pè ní Ayé Pégbà.
O ayé yín.
Màmá àti bàbá, ọmọdé àti àgbàlagbà tí ń gbọ́ mi láṣálẹ̀ tòní.
Èèyàn.
Má jẹ́ ó jẹ́wọ́ nìkan ló fẹ́ dá kínní yìí gbọ́ láṣálẹ̀ tòní. Torí ẹ̀kọ́ kan àbí méjì tó sodo síbẹ̀, mo fẹ́ jẹ́ kó o bá ní pín káàkiri káwọn èèyàn tún rẹ́kọ̀ọ́kọ́.
Ayédòbírí.
Ọ̀rẹ́ rẹ tó sọ fún ọ wípé táyé tètò Ayé Pégbà bá ti bẹ̀rẹ̀, kó o sọ fún òun kóun ó lè tàn dátà, ó wá bá ń sọ fún un. Má jẹ́ ó jẹ́wọ́ nìkan ló fẹ́ jàǹfààní àti ẹ̀kọ́ tí ń bẹ nínú ètò láṣálẹ̀ tòní.
Ẹ wò wá èèyàn.
Ẹ wo ọ̀rọ̀ bọ́ díẹ̀ láṣálẹ̀ tòní, àmọ́ mò ń lọ náà, mò ń bọ̀ náà, n ò tí ì dé. Tí n bá dé láti ẹ̀ka ìpolówó ọjà, orí ètò Ayé Pégbà ibẹ̀lẹ̀ ti bá wa. Ẹ̀ka ààbọ̀.
Ògiri gidi o ayé yín.
Ayédòbírí po ẹ wò wá èèyàn. Adarí wùn. Alágbèrè ojú.
Gbogbo.
Aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ láti ẹ̀ka ìpolówó ọjà wa. Orí ètò Ayé Pégba, ibẹ̀ náà lẹ ti láǹfààní àti gbá mi láṣálẹ̀ tòní. Ìbá dáa kó o fún mi ní ìṣẹ́jú díẹ̀ kó o tún láǹfààní àti gbọ́ èyí tí mo mú wá láṣálẹ̀ tòní. Torí ẹ̀kọ́ tí ó sì ọ́, òun náà ló jẹ́ kí n sọ pé kó o fún mi ní ìṣẹ́jú péréte. Torí ọ̀pọ̀ nǹkan tá a mọ̀ ẹni ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀ ọ̀gbà ló sì jẹ́ wípé bí wọ́n bá sọ àwọn nǹkan míì létí ẹlòmíì, aláwọn Nollywood yìí, wọn á ní wọ́n tún ti dé. Àwòjú sinimá a máa fa àwọn oríṣiríṣi fáwọn bàbá tí ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ sì kọ́, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ tá à ń fetí gbọ́ lọ́pọ̀ ọ̀gbà, òun gan làwọn náà fi ń ṣeré. Ṣe rí ẹ̀kọ́ tẹ́ rí un, ẹ̀kọ́ pọ̀ nínú ẹ̀kọ́. Ẹ̀kọ́ pọ̀ lára ẹ̀kọ́. Ẹ wò ó, lálẹ́ òní àròjọ mùsùlùkùn. Eléyìí gan ni ó sì mú mi kánú agbami ètò gangan láṣálẹ̀ ti tòní ní pàtó. Lórí ètò tá a pè ní Ayé Pégba láṣálẹ̀ tòní, arákùnrin yìí ló sọ wípé òun nílò àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé òun ó kọ ìyàwó òun sílẹ̀. Ǹjẹ́ kí là á ṣẹlẹ̀? Ìkọ̀sílẹ̀ bíi tìbò. Ó ní ẹ wò ó, orúkọ tó pe ìyàwó rẹ̀, òun ò ní lè bá yín pè tán. Ẹ gbọ́, obìnrin wo ni èyí ṣàjẹ́? Ẹni tí wọ́n bá ti ń pè tí ń jẹ́ àjẹ́ náà lápè. Màámi o, mò ń jẹ́ o. Obìnrin tán bá ti ń pè, gbogbo obìnrin làjẹ́.
Yìí ó pe ìyàwó rẹ̀ lóríṣiríṣi orúkọ tá a gbọ́dọ̀ máa fẹnu pè lórí ètò. Ó ní bóun ti wà yìí, kó tó di pé òun fẹ́ ìyàwó òun, ọwọ́ òun jí sí owó tóun sì ń ṣe dáadáa fún òun. Ó ní àmọ́ ibi tọ́lọ́run wà, ibi tí ojú Ọlọ́run, ibi téèyàn ò sí, ojú Ọlọ́run tó bẹ̀. Òun ò ní parọ́ mọ́ ìyàwó òun nínú nǹkan tóun fẹ́ sọ. Ó nígbà tóun fẹ́ tán, nǹkan tó ti ń dáa tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní dáa sí i. Ó ní wípé kódà nǹkan òun búrẹ́kẹ́. Kò tọ́dún kan táwọn ṣègbéyàwó, ilé ti dúró. Ó láwọn tún kó délé yun, kò tí ì lọ sáà, àwọn tó ti ralẹ̀ míì. Ó ní nǹkan ń lọ dáadáa. Ó ní àmọ́ òun máa ń ṣàwọn àkíyèsí kan tóun àtìyàwó òun táwọn bá jàjàjọ ní gbólóhùn asọ̀ kékeré kan báyìí. Ìbá jẹ́ wípé ọ̀rọ̀ àwọn ọmọ àwọn ni ó fa gbọ́nmi sí omi òtó láàrin àwọn méjèèjì, àbí pé òun bọ́mọ wí àbí nǹkan kan yìí ló fa ọ̀rọ̀ gbọ́nmi sí omi òtó láàrin òun àtìyàwó òun. Tí n tóun bá jàjà sọ tó bá fi lè mú ìyàwó òun bínú jù, ó ní kóun ó má parọ́ fún yín, láàrin kí ìṣẹ́jú 5 ó tó tó, ó ní iye mílíọ̀nù lọ́nà mílíọ̀nù nǹkan tí ó ti sáré bàjẹ́. Ojú ẹsẹ̀ náà ni wọ́n sì ti máa pè wọ́n yí pé ẹ ló sà, kíní kan báyìí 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 nǹkan kan ṣe. Ó lóun yìí kọbi ara sí i. Ọlọ́run sọ wípé èèyàn fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ó ní ẹ mọ̀ yí pé tó bá pọ̀ dé sáàbì kan, táwọn nǹkan kan bá ṣẹlẹ̀, èèyàn máa wò yí pé ó dáa, kì í ṣe gbogbo nǹkan tí tó dùn náà ni ó máa lọ sàásù bẹ́ẹ̀. Èèyàn òun wá bẹ́ẹ̀ ni á tún sèmí. Ó ní kíní tí wàá máa ń ṣẹlẹ̀ lemọ́lemọ́. Ó ní àmọ́ tóun fura sí ni pé ó máa ń sábà wáyé nígbà táwọn bá ní gbọ́nmi sí omi òtó àbí táwọn bá ní gbólóhùn àìyedè láàrin àwọn. Ǹjẹ́ sí nǹkan tó wá ṣẹlẹ̀ tẹ́ fi ní ẹ fẹ́ kọ̀yàwó yín nù? Ó ní rárá o. Ó ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní ìjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin wípé ẹ sọ lọ́dọ̀ ìyá mi ni ìjọ òníwọ́ náà ti dọ́dọ̀ àwọn girama, ọ̀rọ̀ báwọn báwọn ó ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Òun bísí, òun ò lè ráàyè lọ sọ́dọ̀ wọn, ṣe bọ́ òun fún ọ lówó kó. Ó ní ohun ìyàwó òun yìí, ohun rẹ̀ ti le jù débi wípé ó múnú bí òun. Ó ní ẹ má jẹ́ òun parọ́ fún yín, ó lóun fún ní ìgbájú. Ẹgbẹ́yàwó yín létí. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní bóun sì ṣe ń sọ̀rọ̀ ní ń sọ tẹ̀lé ní ń sọ tẹ̀lé. Ó nínú tiẹ̀ ti bí òun. Ó ní gbàjú òun kẹ̀sì máa, ó ní òjẹyọ kan lọ tó òun gbà lọ́jọ́ náà lọ́hùn-ún. Ó ní kó òun má parọ́ fún yín. Ó ní nǹkan tó ti lọ sí ọwọ́ ìgbájú tóun gba arábìnrin yìí lálẹ́ ọjọ́ náà ó kọjá bẹ́ẹ̀. Ó ní yàtọ̀ sí pé mọ́tò ń bẹ́ǹdì òun bóun ti ń bá mi sọ̀rọ̀ yìí, àti pé òun láwọn ọjà péréte ní ṣọ́ọ̀bù. Ó ní gbogbo nǹkan ló ti fẹ́ yí dàndé tán. Ó ní ìgbà yìí lòun wá ṣẹ̀ṣẹ̀ tó wá jáde wípé ẹ wá gbá òun. Ó ní kódà kóun má parọ́, òun ò ró lọ wípé ibi ìgbájú tóun gbáyàwó òun àbí nǹkan kan. Àmọ́ èyí tí ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ yìí, lemọ́lemọ́ yìí ló jẹ́ kóun ó jáde. Ó níbi tóun jáde lọ ni wọ́n ti sọ fún òun yìí pé ẹ ṣe rí ìyàwó yín tẹ́ ẹ rí òun, etí tó bá fi lè bínú, tó bá fi lè bínú lẹ́ẹ̀kan péré, ó ní ṣẹ̀dá rẹ̀ ó sì máa bá yín jà lójú ẹsẹ̀. Ó lóun délé, òun kọjú da ìyàwó òun pé kí ló dé, kí lòun ṣe fún ọ, ó sì ń wo nǹkan tí fi ń bàjẹ́ báyìí. Ó ní ń tẹ́wọ́ náà ní wípé òun ò mọ nǹkan kan tí ń ṣẹlẹ̀. Ó lóun tún padà sọ́dọ̀ bàbá tó sọ fún òun yìí pé báyìí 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 ya. Ó lóun sọ fún bàbá yìí pé ìyàwó òun sọ pé òun ò mọ nǹkan kan. Wọ́n ní lọ bẹ́ẹ̀ dáadáa bí ó ti máa wí nù pé òun ò mọ nǹkan kan. Ó ní ṣẹ̀dá rẹ̀ gangan ní ń bọ̀ ọjà. Ó ní ṣe wá rí àtìṣẹ̀dá o, Àtìyàwó ní bóun jà ní o, àtìṣẹ́dá rẹ̀ ní ó lóun tiẹ̀ fẹ́ rí kankan nú àwọn méjèèjì nínú ilé. Ó lóun fẹ́ lé ìyàwó òun. Ó lè ti jẹ́ kí gbọ́n mi sí ó mọ̀ ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya, ó ti wá di wípé nǹkan ti máa sáré dàrú lójú ẹsẹ̀ láàrin ìṣẹ́jú àáyá, láàrin ká dijú ká sì já padà. Ó ní ẹlẹgbẹ́ obìnrin lòun fẹ́. Ó ní ẹ wò ó, ní tóun fẹ́ fi tó mi létí nù kó tó di pé òun ó gbégbèsè. Ó ní nípa ti pé nǹkan ti dàrú, ó ní nǹkan padà da. Ó ní kò tiẹ̀ kú òun ilé òun, èé ti jẹ́. Ẹ wá gbọ́, ẹ gbọ́ sí nǹkan tó kàn nù. Ẹ gbọ́ sí nǹkan tó kù fún ọkùnrin iná, ṣé ìgbésẹ̀ tó yẹ ó gbé ìló gbé òun. Ẹni a ní ó ṣe tó tó lòun ò lè ṣe tó tó tó, ẹ gbọ́ sí ò ti ṣe. Ó gbáyàwó létí, nǹkan bẹ̀rẹ̀ sí ní yí dande, olúwa ló fẹ́ kọ́ pátápátá. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ wípé kò tiẹ̀ yẹ ká máa gbé wá sórí ètò yìí. Àmọ́ tá a bá gba ẹlòmíì lámọ̀ràn lábẹ́lé, yóò ní pé lá. Táwa sọ ẹnu wá rùn bí kì í ṣe wípé àmọ̀ràn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan lòún fẹ́ gbọ́. Gẹ́gẹ́ bí èmi náà ti ṣe máa sọ ọ́. Àwọn tó mọ̀ jù wá lọ, àwọn tó lóye jù wá lọ, àwọn ni wọ́n ń gbọ́ wa láṣálẹ́ tòní. Pàápàá jùlọ lórí ètò yìí, àwọn tó lóye jù wá lọ, àwọn ni wọ́n máa ń gbọ́. Ẹ wá gbọ́ sí nǹkan tó kàn lọ́rọ̀ arákùnrin yìí ní èló mójútó òun. Ǹjẹ́ tó bá wá kọ obìnrin, irú obìnrin bẹ́ẹ̀, ẹ gbọ́ kí gan ni ó tiẹ̀ lérò wípé yóò padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀? Ẹ gbọ́, ta ní súnmọ́rú obìnrin bẹ́ẹ̀ tí ìdùnnú tí sì bẹ́ẹ̀? Àmọ́ gbogbo eléyìí làwa ti sọ lábẹ́nú fún arákùnrin yìí. Àmọ́ a ní láti tẹ́fẹ̀ẹ́ ẹnu rẹ̀ ká bá gbé wá sórí ètò yìí wípé káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n tó yá wa nínú omi ọgbọ́n tiwọn, kí wọ́n gbé fún arákùnrin yìí kó mú láṣálẹ́ tòní. Ẹ wo, ẹ má gbàgbé lójú òpó Facebook, ẹ láǹfààní àti darapọ̀ mọ́ mi kí ẹ sì sọ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀. Kárákùnrin ọ̀hún kóun náà lè láǹfààní àti kà láṣálẹ́ tòní. Gẹ́gẹ́ bí mo ṣe ń rí àwọn àtẹ̀jíṣẹ́ lójú òpó Facebook. Àjọkẹ́ Àdè àwọn ń kí wa pé a kú ètò. Ọlọ́run ló ń tò ó. Mo rí àtẹ̀jíṣẹ́ eléyìí látọwọ́ Ṣówọlé Mọ̀ṣọ́kún Òdì. Àwọn ní àfi kí ó má lé arábìnrin yẹn o. Kí ó ti dìjà yẹn ni wọ́n sọ eléyìí wípé Ọlọ́run á wà pẹ̀lú wọn, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ara wọn. Ẹ tiẹ̀ dúró ná. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé téèyàn bá gbé wò, tá a bá ní ká jọ wò, ká fi wúra wa wò.
Ǹjẹ́ obìnrin kan tiẹ̀ wà tó jẹ́ wípé kì í jẹ́? Ọ̀wọ́ wípé oní tó bá lanu tó ṣàdúrà sínú ayé rẹ̀ gan, ó ní nǹkan, ó láwọn oore tó máa ń rí lọ́jọ́ náà lọ́hùn-ún. Tó bá jàjà súre fún ọ tírú obìnrin bẹ́ẹ̀, ó ní tó bá súre fún òun báyìí, ó ní gbogbo nǹkan tó bá sì wí yóò wá sí ìmúṣẹ. Obìnrin ẹni tó wá mọrú eléyìí, òun ní ń gbélé ọ̀dọ̀ rẹ̀ ni kùn wà, ó sì tún wá ń rí gbogbo eléyìí ló tún wá sọ wípé kóun ó kọ ìyàwó, ó ní nǹkan tó kàn. Gẹ́gẹ́ bí etí àwọn tó wà nínú kulu pẹ̀lú mi sọ, ọ̀kan lára wọn sọ wípé ẹni tó ń gba arákùnrin ọ̀hún wípé bóyá wọ́n ń gbà lámọ̀ràn ni àbí kó jẹ́ wípé àwọn kan ní ń kọ́ sí i létí wípé kó kọ ìyàwó rẹ̀, òun lọ́nà àbáyọ sí nǹkan tí ń ṣẹlẹ̀. Wọ́n ní ìjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ gan ò nífẹ̀ẹ́ arákùnrin ọ̀hún. Wọ́n ń jowú nǹkan tí Ọlọ́run ṣe fún arákùnrin ọ̀hún látara ìyàwó rẹ̀. Ìjọ òun á mọ̀ wípé tóun bá fi lè fọwọ́ ara òun lérú obìnrin bẹ́ẹ̀ síta, àwọn tó ní òkọ́ òun, ìjọ tiẹ̀ mọ̀ wípé wọ́n lè máa bóun yọ fẹ́. Ọlọ́run dá àwọn ẹ̀sà kan nínú ọkùnrin, nínú obìnrin tó jẹ́ wípé bí wọ́n bá ń bínú, ìṣẹ̀dá wọn a sì máa bá èèyàn bínú. Ẹni tí wọ́n bá sì yọ́nú sí, ìṣẹ̀dá wọn máa súre fún nítọ̀hún. Bó ti wà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ló wà lóbìnrin. A máa máa wọ́pọ̀ lọ́pọ̀ ọgbà láàrin àwọn obìnrin. Torí wípé nǹkan ẹlẹgẹ́ ni wọ́n. Kóbìnrin bẹ́ẹ̀ gan kó má tiẹ̀ láwọn nǹkan máa kó má nírú ẹ̀bùn bẹ́ẹ̀. Ìjọ tiẹ̀ dáa, kí ni nǹkan tẹ̀yàn lè máa fà láàrin lọ́kọláya tí ó fi mú ìgbájú wá? A mọ̀ pé obìnrin jẹ́ ẹni tí wọ́n máa ń múnú bíyàn nígbà míì. Àmọ́ lábẹ́ bó ti wulẹ̀ wù kó rí, kì í ṣe ìgbájú ńlọ́kàn. Ẹ wò ó lójú òpó Facebook, mo tó rí àtẹ̀jíṣẹ́ yìí. Wọ́n ní kó bẹ́ẹ̀ kó sì dáwọ́ lílù dúró. Kóbìnrin náà sì rèé kó ṣe jẹ́jẹ́, kó má torí wípé ó ní agbára kó wá sílò. Ọ̀rọ̀ ń bẹ nínú nǹkan tí Ṣówọlé Moshood yìí tẹ̀. Kó má torí pé òun ní agbára kó wá sílò. Kọ́lọ́hun gbà wá. Yálà obìnrin ní agbára àbí kò tiẹ̀ ní. Yálà ó jẹ́ni tó lẹ́bùn àbí kò tiẹ̀ ní. Ìjọ́ tọkùnrin bá gbìyànjú láti ṣíwọ́ lu obìnrin rẹ̀, ha! Nǹkan burúkú gbáà ni. Ìwọ tó tiẹ̀ ti ń nírò fura bẹ́ẹ̀ tẹ́lẹ̀ wípé bọ́rọ̀ bí gbólóhùn àyèdè bá wáyé láàrin yín, ẹ gbọ́, ṣé dandan wá ni kí gbólóhùn àyèdè ó wá? Bó fẹ́ wá gan-an, wá sì ṣe sùúrù pẹ̀lú rẹ̀. Ẹ wò ó, arákùnrin tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, mo lérò yìí pé ẹ wà lójú òpó láṣálẹ́ tòní. Ẹ ti di gbogbo àtẹ̀jíṣẹ́ àwọn nǹkan tá a sọ fún yín lábẹ́nú, òun náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbà yín lámọ̀ràn. Ó ti wá kù yín kẹ́ ẹ tóró ara yín pa. Ìbá dáa kẹ́ ẹ pé obìnrin ọ̀hún, kẹ́ ẹ sì bẹ́ẹ̀, kẹ́ ẹ ní ó má bínú. Ẹ wò ó, lórí ètò tá a pè ní Ayé Pígba láṣálẹ́ tòní. Ibi la máa fi àdàgbà ètò ọ̀hún, ibi la máa fi rọ̀ sí. Ló kọ gbogbo àwọn tá a tún jọ ṣètò yìí láṣálẹ́ tòní tó fi dùn tí gbogbo kan sí. Mo ní màá máa dágbére láṣálẹ́ tòní wípé tó bá tún di ọjọ́ ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tí ń bọ̀. Àwa láwàá, ẹ̀yin náà ní sì bá. Ọlọ́run ọba ò wá ní.
Ń sọ wípé òkú ní ṣèlérí. Ǹjẹ́ káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká mì í dolódì lẹ́yìn ara wa. Ire o.